Ti pẹ́.
Àṣẹ.
Ẹ̀mí yóò gùn.
Àṣẹ.
Ṣe gidi gan ni. Ìgbà tí ó di pé wọ́n dárúkọ mi pé èmi ni Aláàfin ti ìlú Ọ̀yọ́. Nípa tí wọ́n kó nípa pé wọ́n pe àwọn kan, bóyá Alájà Mọ̀ṣúrà, wọ́n béèrè nọ́mbà mi, wọ́n fẹ́ kí mi pé mo káàbọ̀ o, pé àwọn jọ ṣèjọba ìlú ilẹ̀ Yorùbá náà pẹ́pẹ́pẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ yín gidi gan ni. Àìmọye èèyàn tó jẹ́ pé wọ́n ti ẹ̀rí yàn, wọ́n sì jẹ́ pé àwọn ò rí yàn. Àwọn adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àníròyìn báyìí ẹ kà wá sí pé àwa náà ẹ ajé èèyàn. Dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ mọ̀ lọ́rí, ẹ mọ̀ bọ̀rí. Mo wá kí olórí náà, olórí kábíyèsí Olúwo, ẹ̀ǹlẹ́ o. I'm very sure you will doing very well. I have no doubt in my mind that you are really taking good care of him. Thank you very much. Ẹ ṣé gan ni. Dúpẹ́. Mo kí gbogbo ẹ̀yin orí adé ọrùn lẹ̀kẹ̀ ẹ wà níjókòó yìí. Mo kí gbogbo ẹ̀yin ìjòyè náà ti ìlú Ìwó. Mo kí gbogbo ẹ̀yin ọmọọba ti ìlú Ìwó náà. Gbogbo ẹ̀yin ọmọ bíbí ìlú Ìwó náà, gbogbo yín mo kí pátá o. Olórí kan, ẹ ṣeun gidi gan. Ẹ kú àyẹ́sí náà. Gbàrà tá a wọ, ó tó di pé a wọ̀ lúwo ni wọ́n ti kí wa lọ́tún lọ́sì. Ìyẹn fi dájú pé àjọṣe láti ọjọ́ tó ti pẹ́ ló ti wà láàárín Ìwó Ìlú Ọ̀yọ́.
àti Ọ̀yọ́.
Àjọṣe náà kò ní bàjẹ́ láṣẹ. Mo dúpẹ́ gidi lọ́wọ́ yín. Ìdí tí àwa fi wálé ni pé ní a ṣe nígbà tá a ṣe ayẹyẹ ìwúyè tí olóyìnbó pè ní coronation tí ó kọjá ní oṣù April, kábíyèsí Olúwo wá, wọ́n tiẹ̀ pè couple of times pé báwo ni o ṣe kí àwọn join mi, fóònù yẹn ò sí lọ́mìí, ó wà lọ́wọ́ yìí. Ìyẹn fi hàn pé wọ́n jẹ́ ẹnìkan tó jẹ́ pé wọ́n ka àlééfà Aláàfin sí, wọ́n dẹ̀ fẹ́ràn Aláàfin gidi gan.
Kábíyèsí fún bàbá yìí.
Wọ́n ní fọ́nrán lóríṣiríṣi ni mo ti wò tí mo dẹ̀ rí pé Aláàfin àná ìyẹn bàbá Adéyẹmí àti kábíyèsí Olúwo, ìrẹ́pọ̀ wà láàárín wọn, wọ́n dẹ̀ jọ ń ṣe. Àjọṣe náà ò ní bàjẹ́ o. Ìtàn gbogbo bí wọ́n ṣe ń ṣe náà, mọ̀ pé ní ọlá Ọlọ́run tèmi náà ti dé, ní àṣẹ Èdùmàrè, lọ́lá àṣẹ, lọ́lá àwọn tó tẹ ìlú Ọ̀yọ́ dó, lọ́lá àwọn tó tẹ Ìwó dó náà, àjọṣe wa ò ní bàjẹ́ o. Bó tilẹ̀ òkú kéré mọ́ nǹkan kékeré báyìí nípa kò ní ba àríwá jẹ́ o. Ẹ ṣeun. Ìdí tá a fi wá náà ni pé àwa dúpẹ́ lọ́wọ́ yín fún ìpè yín àti pé a fẹ́ ìfọwọ́sowọ́pọ̀ tó ti wà látọjọ́ tó ti pẹ́ máa wà lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà àti fẹ́ ẹ mọ̀ pé àríwá ò ní bàjẹ́ o. Fún ẹ̀yin lọ́balọ́ba àti ìjòyè tìlú Ìwó náà, ìmọ̀ràn mi wá ní fún yín pé bẹ́ẹ̀ ṣe jọ ń bá bàbá Olúwo ṣe náà, wọ́n á bẹ̀ yín lórúkọ Ọlọ́run Ọba pé kẹ́ ẹ máa bá wọn finú tọkàntọkàn ṣe. Béèyàn kan bá lóun wà tó lóun ò bọ́ba ṣe, ìbẹ̀rẹ̀ orí burúkú ni. Orí kékeré ni wọ́n ní àwọn lọ́dọ̀ wa, àmọ́ kọ́ lórí kan pé yóò jẹ gbèsè kún gbèsè ní.
Mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run Ọba, ẹ jọ̀wọ́, nítorí ìlú Ìwó náà, ẹ bá wọn fọwọ́sowọ́pọ̀. Kò ṣe pé torí nǹkan míì, láìsí ìrẹ́pọ̀ àti ìfọwọ́sowọ́pọ̀ gidi, ẹ mọ́ jẹ́ kí n parọ́ fún yín, ìlú Ìwó ò lè lọ bí kankan o. Ó dẹ̀ wà lọ́wọ́ ẹ̀yin àti kábíyèsí o. Ẹ mo bẹ̀ yín, ìfọwọ́sowọ́pọ̀, ìfẹ́ láàrin yín, mo dẹ̀ mọ̀ pé yóò ṣe ṣe láṣẹ Èdùmàrè. Ó ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀ o, mo dẹ̀ tún fẹ́ kó máa lọ bẹ́ẹ̀ náà ni. Ẹ ṣeun gidi gan, mo dúpẹ́ o, ẹ kú ìfẹ́ o. Gbogbo ẹ̀yin ọ̀jọ̀gbọ́n ẹ wà ní ìjókòó yìí náà, gbogbo yín pátá mo kí o. Ẹ bẹ̀rẹ̀ látòrí Professor Nurudeen Olúròdé, ẹ ṣeun gan bàbá, ìgbà yóò dalẹ̀ o. Ẹ gbó bí olúgbogbo ti gbó o. Ẹ gbó bí àgbà àgbà, ìfọmọ owó sókè ọrùn, ọmọ owó jẹjẹjẹ bí òkúri. Ẹ ṣeun gan. Ìmọ̀ràn bí ojú báyìí lọ.